Àpérò ọ̀hún ni àwọn olórí àwọn àjọ ẹ̀ṣọ́ tó jẹ́ ti aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin tí wọ́n ti péjọ láti jíròrò lórí ọ̀nà láti mú àjọṣepọ̀ tí ó lóòrìn túbọ̀ gbilẹ̀ sí i nínú ìmúgbòòrò ọrọ̀ ajé, àṣà àti ìṣe fún ìdàgbàsókè ọrọ̀ ajé ní orílẹ̀-èdè méjèèjì. Olùdarí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ilé wa ẹ̀ka kìíní ní ìpínlẹ̀ Ògùn, Mohammed Shuaibu, àti àwọn olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó kù ní ilẹ̀ Nàìjíríà àti ti ìlú olómìnira Benin ni wọ́n ní ìgbàgbọ́ wípé àjọṣepọ̀ nínú okòòwò láàrin orílẹ̀-èdè méjèèjì ni yóò jẹ́ èyí tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Olùbánisọ̀rọ̀ níbẹ̀ ni ó sọ̀rọ̀ lórí ètò okòòwò láàrin orílẹ̀-èdè méjì, kí ni pàtàkì rẹ̀? Ó sọ pé bí ẹnu ibodè àwọn orílẹ̀-èdè méjèèjì ṣe jẹ́ èyí tí ó túlẹ̀ gbàyàwó àti èdè pẹ̀lú oríṣiríṣi ìlànà àti ètò ní orílẹ̀-èdè méjèèjì àti ìyàtọ̀ owó tí wọ́n ń ná pẹ̀lú àṣà àti ìṣe tí ó yàtọ̀ gédégbé ni ó jẹ́ àwọn ìpèníjà tí ó ń kojú ìdókòòwò láàrin orílẹ̀-èdè méjèèjì. Olùdarí ẹ̀ṣọ́ aṣọ́bodè náà ni ó wá mú àwọn àlejò rẹ̀ lọ síbi ètò tí wọ́n ti ṣe àfihàn ohun àwọn àṣà àti ti ìṣẹ̀ǹbáyé ní ẹkùn ọ̀hún.